Ìgbà kan lèmi súnlé àkọ́kù.
Bọ́ǹfìtà ó pọ̀.
Àlàó Akálà.
Lọ́n ẹ̀jẹ̀ ó pọ̀.
Akúdédé wòye níbo kíbi tí ẹ ti náǹfààní láti máa wò mí tí ẹ sì ti ń gbọ́ mi. Ẹ mọ̀ wípé níbikíbi tó bá ti ń jẹyọ, ibẹ̀ náà ni èmi Apọ́nbéporẹ́yìn náà ni láti máa ń wà. Níbo la wá wà gangan gangan lónìí? A wà níbi àríyá rẹpẹtẹ, all white party, ibẹ̀ náà la wà ní Lighter Hotel. Níbi táwọn èèyàn ti máa wá ń ṣe fàájì, tí wọ́n ti ń gbádùn ara wọn, tí wọ́n ti ń múnú ara wọn dùn, tí wọ́n ti ń fi orin dá ara wọn lára yá. Bàbá wa KS Malaika, àwọn náà ló máa jẹ́ olórin wa tó máa wà níbi tí a wà lónìí. Ẹ wo, tẹ́ bá ti ń gbọ́ wípé mo ti múra ijó, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló máa wà, àwọn èèyàn jàǹkàn jàǹkàn ló máa péjọ níbi tí a wà lónìí. Àwọn tó wá ṣagbátẹrù ibi tí a wà yìí náà ni MOG àti bàbá gan iná àti àwọn èèyàn lóríṣiríṣi lọ́lọ́kanjọ̀kan náà ló máa wà. Ẹ máa bá mi ká lọ bí mo ṣe máa fi ọ̀rọ̀ wá àwọn ènìyàn lẹ́nu wò. Ẹ má wá yí kúrò lórí ST Yorùbá la ṣì wà.
Bẹ́ẹ̀ni kí ni ń lówó wa àti ṣàṣeyọrí òyì sí o. Ìkọ̀kọ̀tọ̀ máa látàbà o. Ìkọ̀kọ̀tọ̀. Ìdí akọ́gbóná. Àgbóná. Àlàó ọjọ́ òun máa rẹ̀. Alálà ọjọ́ òun máa rẹ̀ Jésù lè mọ mímọ́. Bí gbogbo fèrè máa parapọ̀ tán bá ń fún, ṣé bí kàkà kí ló máa jọ ga. Gbogbo kúkú bá parapọ̀ tán bá ń yó, olóògbòjò ní ó jẹ́ bàbá. Àwọn adé ní bàbá náà títọ́jú orí ìkọ̀tà àgbàkọ́ ọlọ́run mi fẹ́ nìkan ṣe jẹ́ nìkan lọ. Ẹyẹ ògóńgó mẹ́rin bẹ́ẹ̀ ẹyẹ ńlá.
Kí wọ́n lè sọ nípa fàájì?
Fàájì dùn gan. Ìtumọ̀ orúkọ mi náà nìyẹn, Dùgbẹ̀ lédè Ègùn is Dùgbẹ̀ is fàájì. Ẹ jẹ́ ká la Dùgbẹ̀, ẹ já lọ ṣe fàájì, ẹ já lọ ṣe fàájì ara wa. So people believe I'm from bóyá Ìbàdàn, mi ò ṣe Ìbàdàn, Ìjẹ̀ṣà lèmi. So ẹ ti mọ̀ bó ṣe ń lọ, ara fàájì yẹn náà là ń ṣe yìí. So ó dáa ká máa múnú ara wa dùn, ìtumọ̀ fàájì nìyẹn. Torí Nàìjíríà tá a wà yìí, kò sẹ́, mo máa ń sọ kinní kan, mo sọ lórí program kan, mo ní kò sẹ́nì kankan láyé tó lè múnú ẹ dùn, ìwọ ló lè múnú ara ẹ dùn. So máa lọ síbi tán ti máa múnú ẹ dùn, káyé ẹ lè gùn síwájú. Bọ̀gọ́ tó o bá lọ bí tán ti máa múnú ẹ dùn, olúwa ẹ kàn ní short time ni, ọmọ ẹgbẹ́ ó ti lọ.
So ó yẹ ká máa bára wa yọ̀, ká dẹ̀ máa ṣe fàájì. Kì í ṣe gbogbo ìgbà lèèyàn máa máa díjú kókókókókó. Ilé ayé ò rí bẹ́ẹ̀. Àríyá máa ń múnú túká, kéèyàn kéèyàn túraká, ò ní ronú, ò ní ní BP. So nǹkan tí mo rí pé àríyá dáa nìyẹn. Àríyá dáa gan, ó dáa kéèyàn máa ṣàríyá. Ó wà nínú Bíbélì gan pé ká máa ṣàríyá.
Ó dáa kéèyàn máa ṣe fàájì. Fàájì dáa, kò ní jẹ́ kéèyàn ronú púpọ̀. Fàájì jẹ́ nǹkan tó yẹ pé téèyàn bá gbé nǹkan sọ́kàn, téèyàn bá rò bọ̀, téèyàn bá ti lọ síbi irú Lighter Hotel, ó máa relax, ó máa ṣe fàájì. Tó bá máa padà sílé, á kọ̀ wẹ̀, á jẹun, á kọ̀ sùn ni.
Ìdùnnú náà ló ń jẹ oúnjẹ mi, so mo fẹ́ kí gbogbo wa dunnú lálẹ́ yìí, kọ́ dẹ̀ máa expect the best of Malaika. Ọ̀kí tó jẹ bàbá ẹ̀ ó kéré sí i. Ọlọ́run ló ń pè ètò ní. Èrí tóbi ní jù ká má kúrọ́. Kìnìún tó jọba ní jù ó kéré sí i. Àbá dídá ẹ̀dá yàtọ̀ sínú wọn. Lórí àdéhùn mọ́ṣẹ́ ńlá. Akèrègbè tó jẹ́ bàbá ẹ̀ wọ́n fi dẹ́mu ni. Akèrègbè tó jẹ́ bàbá ẹ̀ wọ́n fi dẹ́mu ni. Dídá ẹ̀dá yàtọ̀ sí bíbí. Ìdá nìkẹ́ máa wò mọ́dékúnlé. Tó bá wo bíbí mi yóò máa wòrán ni.
Ọmọdé bàrà o, dídá ní kẹ́ máa rẹ̀ máa wò bíbí
Mọ́mí Àlàó dídá ní kẹ́ máa wò máa wò bíbí.
Ìlú àdúgbò lówó ajá màlá ajá ń gbé kò fẹ́ràn kò gbégbó.
Onílé olówó làjà ń gbé.
Ilé olówó ẹṣin màlá ẹṣin ń gbé kò fẹ́ràn kò gbégbó.
Onílé olówó lẹ̀ṣin gbé.
Ìlú ọ̀nà ọmọdé bàrà sí gbogbo ẹyẹ bá ń jẹ́wé ẹ̀yẹlé ò gbọ́dọ̀ jẹ́wé.
Torí o, torí oko, torí o, torí odò òṣèré kọlù nígboro.
Ara àwọn nǹkan tí a máa fi ń dára wa yá òun ni fàájì. So ó ṣe pàtàkì lára wa. Tá a bá ti ṣiṣẹ́, especially láti bí Monday títí di bí Friday, tó bá ti di bí Saturday àti Sunday, a kàn lè fi fàájì ká fi dára lára wa yá.
Tí a bá ń sọ̀rọ̀ nípa eléré tí ó mọ odù nǹkan tó ń ṣe, Sule Alao Malaika ó jẹ́ kan. Mo ní privilege láti jẹ́ pé I was the first person to interview him bó ṣe ń dé the first trip tó lọ sí America. That was way back in 1998 or thereabout, and inú mi dùn pé títí di èní ìràwọ̀ ẹ̀ ń lọ sókè náà ni, kò dẹ̀ ní já wálẹ̀. Àwa náà tí wọ́n dẹ̀ ń sọ pé à ń ṣe dáadáa ń báyìí, àwa náà wọ́n wá wá tì. So ìdùnnú ló jẹ́ fún mi pé mo attend all white party talẹ̀.
Ẹ daddy, ẹ fún wa lórin Màláìkà díẹ̀.
Ah, ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́.
Níbo ni kóòtù tẹ ó ti ìjókòó? Adájọ́ wo ni ó dá?
Ó ládájọ́ wo ni ó dà wá? Jésù àpárá òun jẹ́ ògùn kò ṣe é.
Ọ̀rọ̀ bá pèsè jẹ́ ìgídá.
Ìgídá ìgídá,
Ọ̀rọ̀ bá pèsè jẹ́ ìgídá. Paríparí ọ̀la ọba tí ò ṣe é pè lẹ́jọ́.
Torí oko, torí o, torí odò, ìwọ́ra wọn nígboro.
Paríparí ọ̀la ọba tí ò ṣe é pè lẹ́jọ́. Adájọ́ ọ̀hún ò mà sí. Tọ́ba Ọlọ́run ní pàpàṣẹ. Lórí Súlẹ̀ mọ́nà ṣọ̀tán. Kò yé mi náà rárá rárá pé báyìí ló ń bọ̀ wá rí. Kò pilẹ̀ yé bàbá mi, kò dẹ̀ yé màmá mi wá. Ọlọ́run dájọ́ ẹ̀ ọdún ni àfi ń dúpẹ́. Ni mo ṣe sọ pé ká máa fòrùn wékú, ẹ̀rẹ́ máa fò kàwé yá o.
Sẹ́yìn ló fà wọ́n dédé láìpẹ́.
Ẹ má fẹ́ kún wájà, ọmọ máa láyà àtọ̀ sí wọn.
Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ó yẹ kéèyàn máa wáyà tí máa ṣe fàájì, kórí máa yí, kó máa di pé gbogbo ẹ̀ ń ṣe kókókókókó. Nàìjíríà gan, ó yẹ kéèyàn máa torí wàhálà tó wà Nàìjíríà kó máa ṣe fàájì lẹ́ẹ̀kọ̀ọ̀kan o. Ọlọ́run má jà rí depression. Ara tí fàájì wà fún nìyẹn. Ẹ̀ á jẹ́ kára wa kó tún ṣe kíni, á dẹ̀ ká gbàgbé rònú.
Ẹ ṣe lè bá wa fi orin kan náà, àwọn orin Màláìkà, ṣe lè bá wọn fi dá.
Ah, ó dẹ̀ pọ̀ gan-an. Ṣé ìwọ ni ká mú bẹ́ẹ̀? Ṣé o ṣé Ọlọ́run ò bójú mi jẹ́? A gbọ́dọ̀ máa fi yẹn dúpẹ́. Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, eva.
Ìgbà kan lèmi súnlé àkọ́kù.
Bọ́ǹfìtà ó pọ̀.
Àlàó Akálà.
Bọ́ǹjẹ̀ ó pọ̀.
A ti gbọ́ oríṣiríṣi lẹ́nu àwọn ènìyàn nípa pàtàkì fàájì. Ẹ kí ni fàájì ń ṣe? Ẹ bó ṣe dá kí a máa ṣe fàájì tó, torí pé ẹ wọ̀n wípé à ń lọ níbikíbi nígbàkúgbà láti rí dájú pé àwọn nǹkan tó dára jùlọ gbòógì sójú àwòrán yín. Ẹ títí yóò wá fi dìgbà míì tí a ó máa. Èmi ọmọ yín náà ni Apọ́nbéporẹ́ yín, ọmọ yín, àbúrò yín, àǹtí yín náà ni Deborah Bankole. Ó dàbọ̀.